Yẹn invite tó ń import sí Nàìjíríà táwọn youth wọ̀nyí ń lò tí ò jẹ́ kún gbélé mọ́. Lẹ́tẹ̀ bá dẹ̀ fẹ́ sọ nípa Naira Marley, ṣèbí ẹ rántí Délé Abíọ́dún, ẹ rántí Shina Peters, ẹ rántí Emperor Pick Peter, ẹ rántí Abioro. Nǹkan tí Naira Marley ṣe yìí, òun làwọn Abioro ṣe ní time yẹn náà. Òun ni wọ́n ṣe tó ń forí Sunny Adé pàdé Délé Abíọ́dún, wọ́n forí Délé Abíọ́dún, wọ́n fẹ́ forí wọn gbọ́ àbọ̀n. Dẹ́nkọ̀dẹ̀ tó wá rántí kan tí Sunny Adé láìbẹ̀ láti everything tó tún ṣe, Abioro yìí náà ni record industry. Ẹ ti gbàgbé ni, the same thing ni mo dẹ̀ ti ṣàlàyé fún yín tẹ́lẹ̀. We only service problem, we cannot solve problem. Àmà service ẹ̀ ni tó bá ní stillbirth lábúlé abúlé ìrókò tí wọ́n náà ṣe prevention ẹ̀ kó má bàa wáyé mọ́, wọ́n sì máa tún ní stillbirth lákòóhun jọ. Èèyàn kan ní TB, oró abẹ́rẹ́ vaccine tó ń gbà fún wa, wọ́n ní àwọn gbogbo àwọn tó gbà, after 2 years wọ́n máa bẹ̀rẹ̀ sí kú. Ní 2020, 2021, 2022, 2023, Olúwa gbogbo, Olúwa ṣe kí ni? Olúwa gbogbo. Ó ní rírò ní tènìyàn, ṣùgbọ́n ṣíṣe ní tolúwa. Human being are so callous. Ìyẹn lolúwa fi kọ Psalm 109, ìyẹn lolúwa fi kọ Psalm 11, ìyẹn lolúwa fi kọ Psalm 35, ìyẹn lolúwa fi kọ Psalm Isaiah 43, ìyẹn lolúwa fi kọ Lamentation 3, ìyẹn lolúwa fi kọ Zechariah chapter 3. These things are there. Dẹ̀dẹ̀ bá wọ ìrìn àjò gbogbo èèyàn, kò sí èèyàn mọ́. Àwọn ọmọ yìí, bàbá àtìyá ọmọ yìí ló fọmọ yìí tàràfà. Ẹ̀dẹ́ tó bá gbọ́ ọmọ yẹn fẹ́ ṣe wedding lọ́la tẹ́lẹ̀ sí tí òkú tó fẹ́ ṣe wedding tó gò yẹn délẹ̀ tán, ṣe bá àwọn méjèèjì máa ṣe, wọ́n máa wọ artificial guinea tó máa jòkó sẹ́gbẹ̀ẹ́ ara wọn, Mohbad bá Mr and Mrs Baba Mohbad. Then who is fooling who? Why are we fooling ourselves? Then gbogbo àwọn tó wà nísìn tó ṣe ń pa ológo ṣì wà láyé o. Then Nàìjíríà ni èèyàn ti fún yàn lóyún láì níṣẹ́ o. Ẹni tó fún lóyún ò níṣẹ́, ẹni tó fún yàn lóyún ò níṣẹ́. Then nígbà tá a ti ready, kí ló dé ta fi ready? Once we are not ready, kí là ń ready fún? Gbogbo ẹjọ́ bá ọ̀rọ̀ ready, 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 ready náà ni àti ready and ready. Then when you look at the book of Genesis, Genesis 5, Genesis and 7, only when God was 470 years old, he begat a wife. Iṣẹ́ ti wà, ilé ti wà, oko ti wà, he now begat a wife. 450 years kó tó get married, 750 years kó tó marry, 350 years kó tó marry. Then ẹ wo bá yẹ wá ṣe gé wá sílẹ̀ ń sìn. Ẹni tó pa Tupac, wọ́n ṣẹ̀ mú sí ni o. Àwọn tó lọ sẹ́wọ̀n tẹ́lẹ̀ yẹn.
27 years after.
Yes, wọ́n ṣorí gbé ni o. Then lẹ́yìn tó lọ tó mọ̀ bẹ̀rẹ̀ sí ta CD ẹ̀ tó ń ta everything tiwa ló délẹ̀ yìí o. This our own time. Oyi sọ̀rọ̀ ṣe ló ń yí kiri, ó yí, ó yí, ó yí kan wá o, ó yí, ó yí, ó yí kan wá o. Àná nìyẹn o. Then gbogbo àwọn tó tún ní talent wọ̀nyí, school wo la kọ́ fún wọn? Báwo la ṣe mú wọn ní street tá a máa sọ wọ́n lè yàn? Ṣe bẹ́ẹ̀ yàn ní Daddy Showkey? Daddy Showkey no, it was from the slum. Then Fashek again, ìyá ẹ̀ ló dì pẹ̀lú ẹtì tó fi bá yé ẹ̀jẹ̀ náà. Ìyá máa jẹ Fashek àjẹni náà. Yeah, ìṣèbí star náà tó fi ṣe bẹ́ẹ̀ yàn ní Shina Peters, ṣe bẹ́ẹ̀ yàn ní Shina Peters lọ school. Nǹkan tó fokó dálẹ̀ náyé ìlójú star náà làmà tó pè yẹn náà. Then Ọbásanjọ́, ọba Abíọ́lá náà ló kọ́lé fún. Then ẹ bá tó wò lọ títí, a máa tó pé Ọbásanjọ́ ní star. Ọbásanjọ́ kì í ṣe star. Ẹni bí ni kò fẹ́ kí star gbé rí. Àwọn tó àwọn destiny destroyers làwọn leaders wà náà. Ṣe bọ́ ọmọ yẹn náà complain fọlọ́pàá, ọlọ́pàá orí wọn ṣe, ọlọ́pàá orí wọn. But nígbà tí wọ́n ní Psalm 11, wọ́n ní tí ìpìlẹ̀ṣẹ̀ bá ti bàjẹ́, verse 3, ó ní kí ló lè ṣe? So I'm not saying that gbogbo bó ṣe rìnrìn ẹ̀, but no, ilé ló tà á, tí ilé ò bá ta dànù. Àlè bàbá àtìyá ẹ̀.
Bàbá ẹ̀ náà sọ, bàbá ẹ̀ ní ó ló ti kú lé kó tó kú níta. Bàbá ẹ̀ sọ fún mi.
Èmi ò mọ̀. That is it. Wọ́n ti mọ́dà ọmọ yẹn náà. Nǹkan tó lọ́ba dẹ̀ wọ́n tó ṣe sà, ó ti tún ṣí. Nǹkan tó ṣe fún ìyá ẹ̀ aláṣẹ́wó yìí, ó tún ju nǹkan tó ṣe fún bàbá lọ. Yes, nǹkan tó ṣe bàbá ẹ̀ ló dẹ̀ sanwó school. Ìyá lóun ti gba ṣọ́ọ̀bù mẹ́ta, ó fẹ́ ta freezing, ó fẹ́ ta. Ṣé ọ̀rọ̀ ni wọ̀nyẹn ṣá? Olóòórùn, olójú dúdú, ó láwọn tó pọ̀ ọmọ wọn. Ṣé bí wọ́n ló pọ̀ ọmọ wọn? Olúwa ṣe kí ni? Olúwa sọ pé àpàyàn ni ẹ́. Lẹ́nu àpàyàn tó jẹ́ yìí nìsín, ó ti ṣẹ́yún mẹ́ta, ó ti ṣẹ́yún méjì. Then nìkan ti jábọ́ as miscarriage. Then ọkùnrin mẹ́ta ló yẹ kó bí, obìnrin mẹ́ta, but this is obìnrin mẹ́ta ló kulẹ̀. Ọmọ mélòó ló bí sà? Mà ó ní mẹ́ta. Mélòó ni wọ́n? Mẹ́ta. Ọkùnrin àbóbìnrin? Onóbìnrin ni àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Mọ́ ṣe o rí pé ìwọ fúnra ara ẹ ló bá yí ara ẹ jẹ́ ń sìn? Gbogbo ọkùnrin mẹ́tẹ̀ẹ̀ta tó yẹ kó bí, ó ti ṣẹ́, ó ti pa. So apànìyàn ló yẹ ká pè é. Then eléyìí tó ní Mohbad, ọmọ Mohbad, good. Bàbá àtìyá ẹ̀ ní Olúwọlé Awólọ́wọ̀ is a star. Ọba Awólọ́wọ̀ is a star. Then Abiola is a genius. Wọlé Ṣóyínká is a genius. Àwọn olú ọmọ ni wọ̀nyí náà. Then olú ọmọ ní tí Wọlé Ṣóyínká jẹ́ orí máàkì tó ń fún ní University of Lagos.
Máàkì náà láti pásáyé náà ni wọ́n tó tẹkọ̀ létí, ó dìlú òyìnbó lẹ́ni is not noble lọ́rọ̀ ẹ̀, ó dìyàn ńlá. Ibi tó bá ti sọ̀rọ̀, a lecture ní Nàìjíríà, a lecture ní Amẹ́ríkà, olú ọmọ náà ni. Boy tó wà ní reserve kìíní ní Amẹ́ríkà tó ń ṣiṣẹ́ ní cabinet Joe Biden ń sìn ní ọmọ Nàìjíríà ni. Then ọmọ Nàìjíríà kan ní Colorado ń sìn, òun ló ṣe di mayor. Then ọmọ Nàìjíríà kan again, òun ni minister for health ní Florida. Then gbogbo wọ̀nyí náà star ní starship ọ̀lọ́ títí ayé ayé ayé. Torí ẹni tó bá ti pa olú ọmọ kò kí ń kádùn. Bí ọ̀rọ̀ ìṣeré nìyẹn. Wọ́n ní wọn tí wọ́n ready kí náà bí fún wọn. Wọ́n ní tá àbá torí epo jẹ́ṣu, àtorí iṣu jẹ́po. Wọn ò ṣe dáríjì torí àwọn ọmọ wọ̀nyí. Ṣé gbogbo ọjọ́ ọjọjọ́ ọjọjọ́ ni ìyàwó mi máa ṣẹ̀mí náà, máa wò tó ọmọ mọ́. Ìyàwó mi máa ṣẹ̀mí náà, máa wo tẹ bí ẹ̀ mọ́. Ìyàwó mi máa ṣẹ̀mí náà, máa wo ọjọ́ tó ṣe rere fún mi. Ìyẹn náà pè ní Kìrìsìtẹ́nì. That's what they call love. There is no how tàbá fa lọ fà bọ̀. Kó mú ìyá ẹ̀kọ́ dẹ̀ mú bàbá ẹ̀, kó tẹ̀ wọ́n nínú. Wọ́n ti ṣọmọ yẹn léṣe tipẹ́. Wọ́n ti ṣọmọ yẹn léṣe nígbà tó ń di gbá káàkiri bíi table tennis. Babangida, àwọn tó pa léjìgbò tí Mohbad la ṣe ń sọ, àwọn tó play tó já yẹn kọ́ títí dàárọ̀ ìwọ̀n lórí ẹ̀. Ó sọ àwọn ọlọ́mọdé aláìní bàbá, aláìní ìyá títí dàárọ̀ yìí. Àìmọye àìmọye destiny destroyer sí kọ́ Nàìjíríà. Àwọn ní wọ́n ní bí apàlà àwọn tó dájọ́ kan ní gbogbo ẹ̀. Àwọn custom tó jẹ́ kí wọ́n wọ̀nyí wọlé, kí ló fẹ́ ká ṣe nípa, kí ló fẹ́ ká sọ fún wọn? Ṣèbí inú port yìí náà ló ti set wọn. Go to Ajah, go to Lekki phase 1, phase 2, phase 3. Àwọn Ìgbò ló bá yé Nàìjíríà jẹ́. Àwọn Ìgbò ló wà ní gbogbo ọ̀rọ̀ wọ̀nyí. Àwọn ló kó drug wọ̀nyí wá. Gbogbo àtọ́ pa àwọn kan ní Malaysia of recent, 21 wọ́n pa fún drug. 20 is from Anambra State. 20 of them is from Anambra State. Then tó bá gbogbo ilé tó ń gbà lájà, gbogbo ilé tó ń rà lájà wọn, owó drug ni. Lọ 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 kọlẹ̀kùn wọn lájà àti everything. Àwọn ibi tẹ́ táwọn ìbò rà kò bèrè kó ní wá fún ẹni business plan yẹn. Ìmọ̀ tó ń ṣe drug náà ni láti ilẹ̀ òbí o, gbogbo drug náà ṣe, drug náà ṣe. Wọlé lè tán ló ṣe bá dé oṣù kú ìyá ẹ̀ bàbá ẹ̀ lọ́jọ́ yìí kí gbogbo everybody káàkiri
Cubana.
Ọbákúbana àbí kí ni?
Cubana.
Ọbákúbana, manamana ọbana àbí mi ò mọ bó ṣe pé kí lọ́jọ́ orí ẹ̀ ní olóòtú ríṣẹ́ onìkan ló kọ́ ṣiṣẹ́ hòtẹ́ẹ̀lì Àbújá yìí. Gbogbo ẹ̀ ló yé wa. So ẹni tí ò bá ti ready ní Nàìjíríà, kó má ready, ká má bàa polú ọmọ mọ́ eléyìí tá a pa ní olú.